Ọmọ Yorùbá, ẹ má wà distracted o. Mo fẹ́ pàkíyèsí yín sí àáfàá tán ló sọ̀rọ̀ tí ibi tán ti pè sí Ramadan lecture lọ́dọ̀ àwọn OPC. Ẹ má wà distracted o. Ohun tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ o. Tó ń bá lè gbà kan parọ́ mọ́ òun torí ń wà tá mọ́ àtàmọ́ wọ́n pè é sí Ramadan lecture, ọ̀rọ̀ gbowó ló lọ́ ń sọ. N tó bá fọn sínú fèrè ní fèrè ń fún jáde. Ẹ̀yin náà ti rí. Mo ti gbọ́ fídíò yẹn, mo ti wo fídíò yẹn. Mo kọ́ fẹ́ lo fídíò yẹn tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí mo rí wípé ìkéde tán sanwó fún ni. Mi ò lè máa lo fídíò ní fídíò kọ́ kí máa lo fídíò fídíò torí pé mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ìwọ ẹ lọ wò ó. Mo gbàgbé orúkọ àáfàá yẹn. Wọ́n pè é kó wá ṣe Ramadan lecture, ó dẹ̀ lọ ń sọ àwọn nǹkan kan míì nípa Ìgbòho, wá lọ ń tẹnubá wípé kọ́ ẹ kí Gani máa wọ̀, kó má dá sí kàmí, kó ní sùúrù. Sùúrù ta ni kó ní sùúrù? Ta ló parọ́ mọ́ èèyàn náà méjèèjì? And the funniest thing ni wípé gbogbo Ramadan lecture, bó ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ Ìgbòho yẹn indirectly, kò attend sí n tó wà nílẹ̀ gangan, kò mẹ́nu bà pé wọ́n parọ́, kò bí Gani léèrè wípé kí ló dé ti ṣe lóòótọ́, kó tiẹ̀ bí kó gbójú gbóyà pé ṣé lóòótọ́ ni ẹni tẹ́ pè lápá yẹn. Túmọ̀ ẹ̀ ni wípé there is a consent, wọ́n jọ ní consent ni, òun náà gbà tí Gani sọ nípa Sunday Igboho. Voice note ti jáde tí ẹ̀ ní kó clear ẹ̀ nínú nítorí oṣù àánú, oṣù Ramadan tá a wà yìí, kò tiẹ̀ ní Ìbà Gani afẹ́ kìíní afẹ́ kó tán. Kí ni ó ṣẹlẹ̀? Voice note tẹ̀ náà distort, kí ló ṣẹlẹ̀? Tí ẹ fi opportunity kẹ́ fi sọ̀rọ̀. Ah, alábòsí làwọn èèyàn o. Tẹ́ bá sì wá àwọn tó gbé èèyàn lọ lé ẹjọ́ jù tí wọn kì í gbà kan parọ́ mọ́ wọn, ebi ta lọ́lọ́run ṣe bọ́m̀bẹ̀ ni ṣó tiẹ̀ ti bọ́m̀bẹ̀ tán, wọ́n sì ń wọ́ lọ lé ẹjọ́. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe ẹlẹ́sìn míì nìkan tàbẹ́lòmíì nìkan náà ń gbé lọ lé ẹjọ́ o. Wọ́n ń gbọ́mọ̀ ìyá wọn náà lọ lé ẹjọ́ o. Saheed Shittu, àwọn Ògo Ìlọrin, wọ́n jọ ń fa case lọ́wọ́ o. Èmi ò sọ pé èèyàn kan ṣe béèyàn kan fa case nfa, ó dáa tó bá ti rí èèyàn kan tó borúkọ ẹ jẹ́, bá a fa gbé lọ lé ẹjọ́. Ẹ̀sìn ò ní kó yẹ̀gọ̀. Àfáàyàn náà sọnù ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀sìn ò ní kó di dìdìrìn torí ẹni tó fẹ́ borúkọ ẹ jẹ́, ẹ̀sìn yẹn náà ló máa wá fi bẹ̀ ọ́, ló máa wá fi túbá. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, ẹni tó pèèyàn lẹ́jọ́, tó pèèyàn lọ́daràn, tó pèèyàn lápààyàn, tó ló ń pààyàn fún Tinubu, kò jáde kó ní à ọ̀rọ̀ tó ń sọ yìí ò kíní kan ó ná distort voice òun, kó mú voice tán distort jáde. That could have been a great opportunity tí ẹ̀mí ò máa fààyàn tẹ́lẹ̀ o, but it could have been a great opportunity fáwa tá a mọ̀ tẹ́lẹ̀ pé ẹ àfa kan náà ló dá sọ̀rọ̀ ìtọ́rọ̀ dẹ̀ yanjú. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, ó tún lọ rúná sí ni. Bẹ́ẹ̀ náà ló ń tanu báwa oní íńtánẹ́ẹ̀tì. Kò sí jà. Ẹ wọ́n ń pẹ́ ṣe ń pajá lọ́bọ̀ báyìí fáwọn èèyàn. Kò síjà láàrin Ìbà Gani àti tẹ́fẹ́ kan fẹ́fẹ́ kan. Kò Sunday Igboho báyàn kankan jà. Ẹ lọ wábi tí Sunday Igboho ti sọ̀rọ̀ sí olóyè yín wá. Wọ́n tẹ́ bá dórí íńtánẹ́ẹ̀tì báyìí, ibi táwọn olóyè àtàwọn ẹni tó lóyè fi joyè, ibi tó lóyè OPC àti ẹni tó lóyè OPC, olóyè àwọn OPC tó fi joyè, ibi tó ti sọ̀rọ̀ sí Sunday Igboho ó pọ̀, tó pé lórúkọ tí ò ṣe àti ẹ̀fẹ́ gbọ́ gbogbo voice note yẹn mọ́. Ibi tó kàn ti sọ pé tó ti ní apààyàn ọ̀daràn ń tán distort ń bẹ̀ nínú voice yẹn, afẹ́ mọ́. Kò sí tó kàn wá pẹ̀lú intention tó fi sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ fà á fà yẹn lẹ̀ o, ẹ má jẹ́ kó mú wa kọlu àwọn mùsùlùmí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí náà tí mo ti rí tó ti ń sọ̀rọ̀, mo ti gbọ́ fídíò bàbá Èkìtì náà, àwọn mùsùlùmí sọ̀rọ̀ síbẹ̀ dáadáa, wọ́n ní kí bàbá Èkìtì yááfì. Ẹ fà á fà yẹn lẹ̀ o, torí ìyùn ní lajú ẹ̀ sílẹ̀ tí kí tàlùbọ́ kò wọ̀, tó fi lè mú àwọn Ògo Ìlọrin máa gbé àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn lọ sí court wípé ó bá àwọn lórúkọ jẹ́. Ó bófin mu. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ̀yin Ògo Ìlọrin o. Nǹkan gidi lẹ̀ ń ṣe. Ẹni tó bá ti ta, ẹ lọ wo gbogbo ohun tí wàhálà tó wà láàrin Saheed Shittu àti Ògo Ìlọrin náà, gbogbo nǹkan bára wọn fà, gbogbo bó ṣe náà bára wọn lẹ́nu. Bẹ́ẹ̀ bá sì gbogbo ẹni tó ń sọ iná lóòótọ́, ó sọ̀rọ̀, ó ṣe pé.
Ògo Ìlọrin, wọ́n wá ń gbé lọ ilé ẹjọ́ ń sìn, ẹ̀ ń nawọ́ sógo Ìlọrin. Ẹ́ afá yìí ò ṣe ní kó Ògo Ìlọrin mọ́ lọ kán mọ́ gbé Saheed Shittu lọ ilé ẹjọ́. Ẹ afá yìí ò ṣe dá sí tó wá jẹ́ wípé tàwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ náà ló ní charity foundation, ó ní Olókun festival. Ó mọ̀ pé Olókun festival ti iṣẹ́ ìbílẹ̀ ni. Wọ́n ní shrine tó ti ń ojúbọ Olókun, ojúbọ Olókun ó wà ń fẹ́. Olókun festival is not a shrine, it's a ìbílẹ̀ náà pè ẹ́ sí kó wá kó ti wá ṣe nà sí à kó ti wá ṣe Ramadan lecture. Kò sí sí tó burú mbẹ́, ara àfẹ́ náà ni. Ṣùgbọ́n máa mọ àwọn èèyàn mọ̀ òótọ́ o. Gbogbo eléyìí tẹ́ rò pé ẹnu yín dùn yín, àwọn èèyàn ti mọ̀ òótọ́ o, àwọn èèyàn ti mọ̀ òótọ́. That is Olókun festival. Second for me, àwọn àfáà gangan tún sì máa sọ̀rọ̀ sí ẹ pẹ̀lú ibi tó lọ yẹn. Àwọn àfáà kan sì máa sọ̀rọ̀ sí ẹ. Wọ́n ń wá tamọ́ àtàmọ̀ tí ó ṣe ló ń jùmọ́ra wọn, bẹ́ẹ̀ náà ń pàtẹ́wọ́ náà ń ṣe kinní kan. Áà, ẹnu ẹ náà ló dẹ̀ fi sọ pé kánmọ́ yọ̀dẹ̀ kánmọ́ yóò mú gọ̀. Ṣé Sunday Igboho ni kó wá yóò mú gọ̀ nísìn? Wọ́n bá sì ti fi ẹ̀rí hàn ẹ́ wípé Sunday Igboho apààyàn ní, kúkú sọ́ọ̀ta pé à kinní kan kinní kan ni o. Wọ́n wulẹ̀ mọ́ pẹ̀tù, kò sí jà. Wọ́n lè wọ́n ń pẹ̀tù sí kinní kan, ó jà fún ẹran Yorùbá. Ó ti jà fún ẹran Yorùbá lóòótọ́ o, Ìbà Gani ti jà sẹ́yìn, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ti tọ́lú, ọ̀tọ̀ ni ti tọ́lú wò. Kì í ṣe ìjà yàtọ̀ sí ìjà eléyìí. Ìjà ẹlẹ́yàmẹ̀yà yàtọ̀ sí ìjà àdúgbò. Ẹjọ́ mọ̀ yé yín, ìjà ẹlẹ́yàmẹ̀yà ó yàtọ̀ sí ìjà àdúgbò, ìjà anúlé. Ẹ bá wa mólè, ẹ bá wa àwọn oní jàǹdùkú láàrin agboolé. Àsìmọ́ táwọn OPC náà dánwò lẹ́yìn gbàtàgbára dọ́wọ́ wọn tán. Ṣùgbọ́n ẹ̀kọ́ la wa sọ ń bi n tá à ń sọ ni wípé ẹn tá a rí lọ́jọ́ ogun lè mọ́ powé wípé onírèsí ó ti fi gbá tí ò bá wá fi gbá mọ́. Ẹ àsìkò onírèsí ti lọ náà, n tá à ń sọ náà nìyẹn wípé ìgbà lásán, ìgbàlẹ̀ wù, ìgbà lòdèrè kó ìgbà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tí ìgbà ẹ̀ bá ti wá lọ, tí o glory ẹ̀ tó ti di glory àná, kó mọ̀ bọ́ ológo èní, ológo present, ológo forever. Ológo olófo ló ń bínú ológo. Ìwọ náà sì ti sọ oníkóyè wòkè mọ́ pé Sunday Igboho ló wà gbẹ àwọn tó wà lókè. Sunday Igboho ló sì náwó sí pé òun ló wà lókè, pé ìsàlẹ̀ ní ẹni tó Ọlọ́run bá ti ṣe gbogbo nǹkan fún láíláí. Ó gbé lugi, kò sí tọ́lọ́ ń lè ṣe fún ọ. Olówó, the richest man in the world, ó sì ń wá owó kún owó ẹ̀ bá ṣe sọ yìí. Ó ń wówó kún owó ẹ̀, kì í wò sàlẹ̀, òkè ní òkè ní wò. Ó fẹ́ ga sí, ó fẹ́ ga sí. Èèyàn ò lè dọ́lọ́run. Ọlọ́run nìkan ní kì í wòkè. Kò sí ẹni tọ́lọ́run fẹ́ wò lókè. Gbòǹgbò wọn ìgbà tó bá jẹ́ èèyàn, òkè ló sì mọ̀ wò. Kò síbi ó lè ẹni tí ò bá wòkè mọ́, tí ò rán òkè mọ́, á jẹ́ pé ó ti dé pẹ̀kun ibi tó fẹ́ ga mọ́ náà nù. Yóò yẹ ààrẹ nǹkan kan fún wa wà nù ibi tó ga mọ́. Bọ́n bá ń dárúkọ ọba, ṣé ó máa dúró sẹ́gbẹ̀ẹ́ ọba? Ṣé ó lè dúró sẹ́gbẹ̀ẹ́ local government, local government chairman? Ṣé ó lè dúró lẹ́gbẹ̀ẹ́ local government chairman? Dẹ̀ sì ń wòkè. Ṣé ó lè ẹ lè fi wé gómìnà? Gómìnà dẹ̀ sì ń aspire, ó fẹ́ di governor àbí ó fẹ́ di president. Tinubu yẹn náà, tó bá kúrò ń di president tán, òun náà ó lè gbà tí Ọbásanjọ́ kúrò ní presidency, kí ló dì? Wọ́n fi jẹ́ the president gbogbo àwọn president ní Africa, chairman àwọn president, gbogbo wọn ló ń wòkè. Dangote ò ṣe lóhùn òwòkè mọ́, ó wá ní kó mọ́ wòkè mọ́, kó mọ́ wo lẹ́lẹ̀. Ilẹ̀lẹ̀ náà ni ibẹ̀ náà, ibẹ̀ láyé rẹ̀, ibẹ̀ láyé rẹ̀. Ṣùgbọ́n tí ń wòkè yìí nítorí ìran Yorùbá yìí, Sunday Igboho, ẹ fi ilẹ̀ o, ẹ fi ilẹ̀, torí àwọn tí ó fàgòkè pọ̀, torí ẹ̀ ló sì gbọ́dọ̀ mọ wòkè ṣáá. Ọlọ́run ní sì ń bẹ lókè, kò wo yàn. Gani lè mọ wo yàn lókè, ṣùgbọ́n Ọlọ́run ní Sunday Igboho ń wò lókè, kì í ṣe èèyàn kankan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mo wá pẹ̀tù sí yín lọ́kàn ni, ẹ má wà distracted, please. Ẹ jẹ́ ká focus wà nílé ẹjọ́. Àwọn tó bá àgbàlagbà tó bá dá sọ̀rọ̀ yìí gan tó ní wọ́n fẹ́ parí ìjà, yóò jẹ̀bi rẹ̀, torí kò sí jà, kò sí jà. Àwọn ò ní tẹnu béèyàn kankan, nítorí bí ẹjọ́ lèèyàn kọ́ mọ́ kọ́ kó tó kọjá, àbí ibi tó lọ́run fún alọ́gbọ́n orí ìdé yìí tó sì tì wá dé yìí, Òkè láàmú o, òkè náà láti gbàdájọ́. Ẹ mọ̀ wòran tí òkè láti gbàdájọ́. Èèyàn mi, ẹ fọkàn balẹ̀, ẹ mọ̀ bú àfa o, ẹ mọ̀ bá bú yàn kankan mọ́, kò sẹ́rọ̀ èébú. Ẹ mọ̀ bú Ibà Gani, ẹ sì mọ̀ bú àfa, ẹ mọ̀ sọ nǹkan ṣe fún Sunday Igboho, ẹ̀yin náà ẹ mọ̀ ṣe fún wọn. Two wrongs does not make a right or can never even make a right. Ẹ ẹ tó ti mẹ́hẹ méjì kò lè dodidi n tó dáa o, n tí ò dáa méjì ò lè dodidi n tó dáa. Tá a bá ní wọ́n bú sọ wọ́n pe Sunday Igboho lápá yàn, táwa náà bá wá ń sọ the same thing fún wọn, àti di nǹkan àtijọ́ di nǹkan kan náà nù. Ẹ fi wọ́n lẹ̀. Ẹjọ́ ẹjọ́ la kọ́kọ́ mọ́ ọ́n kọ́ ká tó kọjá. Ilé ẹjọ́ ó ṣe kínní bó bá jẹ́ pé wọ́n ṣe ń pẹ̀sùn sí nǹkan rí tẹ́lẹ̀ ń gbọ́ àlàáfíà lẹ̀ Yorùbá iná lẹ́sìn ti sọ bó nírèsí Yorùbá kó nírèsí fi gbálẹ̀, kó jẹ́ kẹ́lòmíì fín àbí bó wá ni, kó jẹ́ kẹ́lòmíì fín, kọ́ mọ́ gbádùn fẹ́fẹ́ yẹ̀yẹ̀ tó ń ṣe káàkiri lọ, kọ́ mọ́ ṣe fashion parade wọn káàkiri. Ẹ mọ́ rìn bọ̀dá Gani fi mọ́ èèyàn mi, ẹ mọ́ rìn bọ̀dá, ẹ fi bọ̀dá Gani ilẹ̀ pò wọn, kọ́ mọ́ jayé OPC wọn lọ. Ṣe àwọn OPC náà wọ́n ti mi ò rò kàn ń jáde mọ́, àbọ̀ sì ń jáde ni. Ẹ fi Sunday ti dé, Ọlọ́run ti ọjọ́ ìsinmi nù, á ní ìsinmi ńlẹ̀ Yorùbá. Àbẹ́ mọ̀ tó mọ̀ pé ìtumọ̀ Sunday nù, ọjọ́ ìsinmi ní Sunday. Sunday Igboho orúkọ róró, á ní ìsinmi ńlẹ̀ Yorùbá. Tọ́lọ́n fẹ́ lò tí ó mú sinmi wá nù, kò bá yẹn já ń pátá jókòó ẹ̀ ní. Àwa tá a sì ní a gbọ́dọ̀ tún orúkọ rẹ̀ sí, ó ní táwa náà rí pé a ní gbà korúkọ ẹ̀ bàjẹ́, torí ẹni tó gbé àsíá, àsíá yàtọ̀ sásíá. Kò sẹ́ni tí ń bá bọ̀dá Gani du OPC. Mo lè ra flag fún wọn, flag OPC ò gbọ́dọ̀ ní nǹkan kan ṣe àbí kó dá wàhálà lẹ̀ pẹ̀lú flag Yorùbá Nation. Ó yàtọ̀ síra wọn. Èèyàn gbé àsíá Yorùbá Nation lọ́wọ́, odidi orílẹ̀-èdè, odidi ìran kan, àwa fẹ́ máa fi kọlu ẹni tó jẹ́ pé olórí ẹgbẹ́. Ẹ̀jọ́ o, mẹ́ẹ̀ẹ́dẹ́ẹ̀dẹ́ mi àwọn ẹ̀yìn èèyàn, ẹ mọ̀ mú ẹ sọ́ra yín o. Ẹ mọ̀ sọ̀rọ̀ sí àwọn, ẹ mọ̀ sọ̀rọ̀ sáàfà àwọn fàáfà lẹ̀ peter àfà rí mọ́ náà sọ mọ́ wọn. Ẹ fàáfà lẹ̀, wọ́n yí sí poro, wọ́n yí sébè, wọ́n ń dọ́gbọ́n sọ, wọ́n ń ti oríṣiríṣi, ó sì yẹ a gbogbo àná la mọ̀rọ̀ gbọ́. Wọ́n jọ dó OPC lẹ́ni, wọ́n sì jọ múlẹ̀, wọ́n jọ búra ni. Àbí ṣé Kùránì náà fi búra ní inú ẹgbẹ́ OPC? Ẹ̀yin àfa, ẹ pé àfa ìsákìyèsí o. Ṣé Kùránì náà fi búra ń bẹ̀? Toró sọ ọ́ láwọn mùsùlùmí tó wà ń bẹ̀ náà kán mọ́, ṣé nìkan mọ́ kírun wọn, wọ́n sì búra. Ẹ pa àwọn mùsùlùmí tó wà ní OPC, kí náà fi búra fún? Kí ni gbogbo ilé ìta tí ọmọdé lẹ̀ ń bá sọ̀rọ̀ ni? Kí náà fi búra fún gbogbo mùsùlùmí tó wà ní ẹgbẹ́ OPC? Ṣé Kùránì náà gbé jáde tán fi búra fún wọn? Ẹ bá sá ti dé, tọ́lọ́run bá ti gbé yín débì kan báyìí, ẹ máa fẹ́ sáà ríra yín bọ́. Bó lẹ̀ ṣe wá máa ṣe báyìí? Ah, ṣé sáà ń tutọ́ sókè, tẹ́ ń fojú gbà, tẹ́ ń wátamọ́ àtàmọ̀? Ẹ̀yin èèyàn mi, kò sí wàhálà o, kò sí jà, kò sárìnfín. Bó tiẹ̀ jẹ́ pé ọdún kan náà àbí kò tiẹ̀ tọ́dún kan tán ni wọ́n gbà lọ́wọ́ ara wọn. Bọ̀dà Sunday ò kò báyàn ṣe, bọ́jọ́ lọ skul, ẹgbẹ́ ni wọ́n. Ibo kan kan jọ wà lẹ́gbẹ́ kan, jẹ́ ọmọ ìyá kan náà, ẹgbẹ́ ni wọ́n. Kò sẹ́ni tí ó pè yàn kan bọ̀dà. Àpọ́nlé ni, torí Yorùbá a máa fi yì fún yàn, a máa fún yàn lápọ́nlé pé ẹ̀gbọ́n rẹ ni o, ṣáájú rẹ dáyé o, ó gbọ́ ọjọ́ kan lọ́ọ̀rẹ́, ẹ̀gbọ́n rẹ ni o. Ṣùgbọ́n rèé bá rèé sèyún lójú Dangote, bó bá ju Dangote lọ, kó rèé mọ́ kílèmù ẹ̀gbọ́n àbí. Wọ́n sì ti sọ, wọ́n ti ní, wọ́n ti pa lówe, wọ́n ti pa lásàmọ̀ wípé ayé ti da ayé ọ̀làjú, àti wípé kò sẹ́ni tó fẹ́ àwọn tí Fúlàní tó ń pariwo ìwọ́n náà ní sponsor, pé wọ́n ní bàbá àṣàlẹ̀, àwọn ò sì ní jẹ́, àwọn ò lè pa Fúlàní, àwọn ò lè bá Fúlàní jà, Fúlàní ti ń pa wá. Èmi ò sí iṣẹ́ ti rí fọ́nrán ibi tá àbáyé ti jáde rí tó ti sọ̀rọ̀ nípa bó ṣe ń pa àwọn ọmọ Yorùbá. Tí ìbá ṣe ti lecture yìí, fọ́nrán míì tí ó ti dìídì, tó ti júwe, tó ti sọ̀rọ̀, tó ti pariwo pé ẹ mọ́ pọ̀ ọmọ Yorùbá mọ́ o, ẹ bá ń wá fọ́nrán yẹn jáde kí n lè gbé gbòòsà fún un. Torí tó ń tẹnu mọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń wòran ni, wọ́n sọjá.
Wọ́n sọjá mo mọ àwọn àfáà tí ń sọ. Àfáà Akeem wà nínú àwọn tí ń sọ̀rọ̀ ti Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń dé kásá ti jẹun ni. Òun náà sì sọ pé kọ́mọ́ tí fóònù lówó, kọ́mọ́ ń dìlé ẹ̀ náà, kọ́mọ́ bá fi bú òun. Ó ti mọ táyé, ó ti prepare lẹ̀ ẹ̀ filẹ̀. Ẹja láfojúsùn. Ẹjọ́ ẹjọ́.